Ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Let's do next week Friday.
There is not. Where you dey? Where we no play?
So let me Ah, no.
You play first half for us. First half.
I cannot betray my Obasana.
So why can't we are just there?
Why you following him now? Follow Chukwudi, follow boss. Chukwudi for the boss now. So, I go follow boss. If possible, go back to this, I follow boss.
Ẹ ṣe òjò fún wa.
Ṣé Ghana?
Ṣé nǹkan tó yẹ kẹ́ wọ̀ ní kúlẹ̀ kẹ́ wọ̀? Ẹ ọdún alẹ́ kẹ́ wọ̀. Wọ́n ṣe òjò fún wa 2-2. A ní penalty, wọ́n yọ penalty wa. Ọ̀ jẹ́ ká gbá.
Bros.
Ajani keeper. Ajani keeper.
You suppose play for that side, play for this side.
Hey, number 10, honorable number 10. Honorable number 10. Number 10, honorable.
Create our photo. You sweat. You go play both sides. Na so dem dey do.
Number 10. 10. J 10. J, J, J.
Brother B.
Eh? How you dey now?
January. January. I'm not joking. I'm serious. January is fine.
Bring the banner, come.
Yes, sir. We have been waiting for
This is from Honorable Shangodara.
Oh, yeah, igba, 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 igba. Mr. Ozone. Red card, gone.
Hey, Omi. Omi. Omi, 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 bá ń wó mi. Lékè. Omi dà. Well done, well done.
Cardoso.
Kò kàn ẹlòmíì lẹ́sẹ̀.
Ọkọ̀ wà lórí fídíò.
Ẹ sì máa wọlé padà. Ẹ sì máa wọlé padà.
Ó yá.
Bàbá kọ̀ǹpó, kò sí kò wílé ni. Bàbá kọ̀ǹpó, kò sí kò wílé ni.
Ẹ Rọ́fì, Rọ́fì, èèyàn wọlé without contest, ṣé ẹ̀ wọlé? Ó dẹ̀ mọ̀. They are more than 10.
2-2 now.
Wọ́n ti ju 10 lọ.
Ẹ máa fi méjì kan máa jẹ́ Àwọn aláṣọ funfun two nìkan ló máa gbà.
2-2 now, please.
Eégún yìí kọ́kọ́ wọlé, eégún kọ́kọ́ jó. Lẹ́yìn sọ pé yóò máa wọlé.
Márùn-ún.
Márùn-ún.
Ta ló jáde fún? Ta ló jáde fún?
Oya, move, move, move.
Oya, ṣe, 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 ṣe. Ẹ má lọ jù, ẹ má lọ jù. Yomi, Yomi, stay, stay. Yomi, stay, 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 stay. Yomi, stay, stay, stay with me. Malaka. Oya, sínú ilé, sínú ilé, sínú ilé, sínú ilé. Oya, forí sí, forí sí, forí sí, forí sí. Oya, Abi, nice one. Penalty, penalty. Malaka, ètè ṣe, ètè ṣe. Oya, gba, Yusuf, báwo, báwo. Malaka, Malaka, Alájí, oya, máa bọ̀ lẹ́yìn, máa bọ̀ lẹ́yìn. Alájí, máa bọ̀ lẹ́yìn.
Alájí sí ìyapa.
Ó yà pa.
Alájí sí ìyapa.
Yomi, Yomi, ẹni rẹ̀.
Oya, ẹ, middle, middle, middle. Oya.
Ẹ bá mi lọ́wọ́ kan fọ́ọ̀tì bọ́ ẹ̀ sí ẹ bá ẹni tó kọ̀ lè má sùn. Yomi, Yomi, sọ kí ni wọ́n.
Wọ́n fi òní gbà. Wọ́n fi try gan.
Bàbá yẹn ń try o, bàbá oníkùn yẹn.
Àwọn méjì ló try, àwọn méjì.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ.
Ó kọjú ah.
Sunday Ali, move. Sunday Ali, move. That's your goal. Wo Sunday lẹ́gbẹ̀ẹ́ bí. Ó yá, ṣe Yusuf, ṣe sínú ilé, ṣe síbẹ̀. Yes. Ó yá, gbé sínú ilé bẹ̀. Ẹ ṣe sínú ilé, ẹ ṣe sínú ilé. Ó yá, ẹ ṣe sínú ilé, Màláíkà, ẹ ṣe sínú ilé. Àbí ó yá, ṣe.
Alájí, return. Afọ Ahmed, ẹ gbọ́dọ̀ sẹ́yìn. Ẹ gbọ́dọ̀.
Ọ̀rọ̀ Mọ́fì àti Àwọn méjì ló mark àti àwọn méjì ló dẹ̀yìn.
Mọ́fì mark gan. Ó yá, ó yá, ó yá, abẹ́ mú. Ó yá, pass, pass kò Williams. Ali o, wẹ̀gbẹ́ ń bí. Ali, wẹ̀gbẹ́ ń bí.
Thank you, thank you.
Abe.
Referee yìí.
Please, leave the field, please. No enter the field. Leave them, leave them.
Ta ló ṣubú ńlẹ̀ báyìí? Mo gbé, mo gbé.
Ó kàn sún lára gidi ni. Ó kàn sún lára gidi ni.
Mo tí, mo tí.
Why you taking it personal? Why you taking it personal? Honorable, Honorable, why you taking it personal? Why you taking it personal? Honorable.
Honorable. Ṣó ti dogun ni? Ṣó ti dọ̀tẹ̀ ká tó dàgbẹ̀? Ṣó ti dọ̀tẹ̀ ni? Ṣó ti dọ̀tẹ̀ ni?
Òjò lẹ̀ ń ṣe náà. Òjò lẹ̀ ń ṣe. A máa.
Please, out of the pitch. Oya, oya, oya. Out of the pitch. Everybody go out of the pitch.
Àwọn mẹ́ta ló kó wá, àwọn mẹ́ta ló kó wá.
Wọ́n ti yọ́ làgbẹ̀ kò qualify mọ́ rárá.
Àwọn mẹ́ta ló kó wá, àwọn mẹ́ta ló kó wá.
Wọ́n ti yọ́ làgbẹ̀ kò qualify mọ́ rárá.
Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká jókòó, ẹ jókòó.
Ìgbà tí mo dé
Ẹ jókòó. Ẹ ká jókòó.
Bíbí sí rẹ̀ ló kà.
Mo fẹ́ jẹ́ ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.